Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV láti gbóhùn sáfẹ́fẹ́, láti dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀dọ́dún bí ó bó ló ti rí lọ́dọ̀ ti yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ojúmọ́ re, ojúmọ́ rere, ojúmọ́ rere, ojúmọ́ ayọ̀ òun náà ló mọ́ wa lónìí nínú oṣù tuntun, lọ́dún tuntun, nínú nǹkan tuntun, ohun tuntun mèremère náà ni ó máa ṣẹlẹ̀ sí wa lágbára Ọlọ́run. Bí eré bí eré, 2025 ó tún ti ń ṣe bẹ́ẹ̀, ó ń kẹrù ẹ̀ lọ. Tí mi bá ṣí ṣóṣù kẹfà kọ́ la wà bóṣù keje. This is July 1st, 2025. Èní July 1st, oṣù tuntun tá a mú yìí, lágbára Ọlọ́run nínú July yìí, á gbé sí ayọ̀, á gbọ̀ròyìn ayọ̀, wọ́n pè wá sáyọ̀, wọ́n fi ayọ̀ lọ̀ wá lágbára Ọlọ́run. Ohun bí ayọ̀, ayọ̀ dùnú kò ní tán lé ẹnìkọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ tó ń lọ lètò tẹ́ ẹ já sí lórí ìkànnì Bàbá Gbàgede Mọ̀ TV, BGI TV, níbi tá a ti ń dábí ẹnu, tá a ti ń rọ̀ bí òwe látẹnu èmi Bàbá Gbàgede Mọ̀ fúnra ara mi. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá àjọjọ gbádùn ètò tá a gbédé, tá a múdé, ètò tuntun tá a gbédé síwájú yín lónìí. Ọ̀tún ọ̀tún báyìí náà lọ́jọ́ yọ, ọ̀tún ọ̀tún náà lètò tiwa lórí Bàbá Gbàgede Ìmọ̀ nínú oṣù tuntun, tóun tuntun mèremère tí ó máa ṣẹlẹ̀ sí wa lóòrọ̀ yìí. Ní gbogbo ìgbà là ń jèkúrú kó tán láwo, tí àwọn kan tí wọ́n sì gbọ́nwọ́ ẹ̀ sáwò. Mo rí fídíò kan, mo dẹ̀ rí write-up kan, mo rí videos méjì, mo dẹ̀ rí write-up kan. Ó bí mi nínú púpọ̀. Mi ì lè dákẹ́, a ò ní dákẹ́ until tí gbogbo àwọn balẹ̀ Yorùbá pátá tí wọ́n bá gbọ́ràn sí àwa ọmọ wọn lẹ́nu, tí wọ́n bá gbọ́ nǹkan táwa ọmọ wọn sọ, tí wọ́n bá ṣetán láti gbèjà wa. Bí eré bí eré bí eré bí eré, imú ẹlẹ́dẹ̀ẹ́dẹ̀ ń wọgbà. Àwọn ọmọlẹ́yìn Aláàfin Ọ̀yọ́ wọ́n dẹ̀ ń fòṣì ṣayọ̀nù, wọ́n dẹ̀ ń dùn. Àwíwíwí, àfọ̀fọ̀fọ̀, agbélùlé àtúnfẹnuwí. Wọ́n sàmì àfi ńlá àfi káwọn balẹ̀ Yorùbá jẹ́. Ṣé wọ́n ń jọba? Ó lọ́wọ́ adéjọba ní. Kí ló dé? Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kó dun omi. Tó bá yá, àwọn ọmọ Yorùbá dìde, wọ́n á sọ pé enough is enough. Ohun táwa ń sọ yìí, agbára táwa ní là ń sà yìí. Tó bá yá, àápàánú má máa wá wò báyìí. Ọ̀rọ̀ sì wà lọ́mọ má pa mí sìn. Tó bá dọmọ má para ẹ̀, òbí àfọwọ́lẹ́rán á máa wò pé má para ẹ̀, ó jẹ́ má para ẹ̀. Ọ̀rọ̀ ó ti bọ́ sódì nìyẹn. Tó bá sì máa fọwọ́ lẹ́rán báyìí, a máa wo jó tálàáfin àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ jó. Mo expect kí bàbá yẹn máa correct, kó máa caution àwọn èèyàn. Bó dàbí pé nǹkan táwọn ọmọlẹ́yìn wọn gan ṣe, ó tẹ́ bàbá yẹn gan lọ́rùn, wọn like ẹ̀. Bá a ṣe ń fi style style gbèjà wọn, táwọn tá à ń bá wọn wọ excuse oríṣiríṣi tó, it doesn't change at all. Mo rí write up kan, mo kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ yẹn fẹ́rẹ́ lẹ́nu Awíkonko, mi nǹkan bí ara sí ọtí tí èmi náà wá fojú ara mi rí. But inú mi dùn wípé Ọọ̀ni Ilẹ̀ Ifẹ̀ àti àwọn ọmọlẹ́yìn wọn, wọn ò sọ nǹkan kan. Inú mi dùn pé bàbá yẹn ò sọ anything. Ẹni yẹn, orúkọ kan náà lòun àtọba yẹn ń jẹ́. Ó dà pé inú family ọba gangan ni, torí Ọ̀wádé Ọ̀wádé náà jọ ń jẹ́. But notwithstanding, for the fact pé ẹ̀gbọ́n èèyàn tàbí family èèyàn jọba, kò ní ká wá fi dà lúrú. Àrífín tẹ̀ ń fún Ọọ̀ni yóò ti pọ̀ jù.
Ọọ̀ni, gbogbo Yorùbá gbọ́dọ̀ gbàgbọ́ pé ipò tí Ọọ̀ni wà, ipò tẹ́ ẹ lè fi Oòduà sí ni. Ta ló lápèrè tó ní jókòó? Àpèrè Oòduà ni. Mo dẹ̀ ti ṣe illustration yẹn ń bíbà rí. Wọ́n máa ń pe Ọọ̀ni ní àrólé Oòduà. Ẹni tó ń rólé de bàbá yẹn ni. Ẹnikẹ́ni tó bá ti wà nípò Ọọ̀ni, tó ti jẹ ọba níbẹ̀ nífẹ̀ẹ́, ó ti wà nípò àrólé Oòduà. Igbákejì ní gbogbo ọba tó kù jẹ́. Wọ́n ní igbákejì òrìṣà. Òrìṣà fúnra ẹ̀ gangan ó nípò Ọọ̀ni. Why wouldn't you accord that respect fún bàbá bàbá yín? Àwọn Ọ̀yọ́ wọ́n sá bent on ridiculing that position of Ọọ̀ni. Wọ́n fẹ́ ridicule ẹ̀ to the last. Kódà ó ń bí àwa Yorùbá kan nínú, kò tẹ́ àwa Yorùbá kan lọ́rùn. Níjọ́ wo mo ti sọ̀rọ̀ Ọọ̀ni àti Aláàfin last? Mo rò pé ó ti tọ́sẹ̀ 3. Àmọ́ ojú tó ń rí yìí, ojú yẹn ń ròyàn béèyàn ṣe ń rí ṣekúṣe tó ń ṣe. Tá a bá ní ká panu mọ́ with it to eternity bẹ́ẹ̀, ká má sọ nǹkan kan, bí eré bí eré mú ẹlẹ́dẹ̀ wọ̀gbà ni. Ṣé bàbá yìí nìkan ló máa kọ́ jọba ni? Àti rá Aláàfin àìmọye. It's not the first Aláàfin. Why tó fi wá jẹ́ tiwọn lẹ wá gbérù, lẹ wá sọ dẹ̀wù, tẹ wá wọ̀ kiri tó tó báyìí? Táwọn ọmọlẹ́yìn ẹ̀ bá máa sọ̀rọ̀, olórí ọba dé, olórí ọba lẹ́ Yorùbá dé, á dẹ̀ sọ sọ sọ. Change that narrative. Ìsọkúsọ ni tẹ́ ń sọ yẹn. Àwọn ọba tó kù tó bá máa wà lókèṣàn, tó bá ń gbọ́ tẹ́ ń sọ yẹn, ní wọn á dùn àbí? Ọdún inú àwọn ọ̀dẹ̀ kan dùn bẹ́ẹ̀ o, náà tó ń jẹ lábẹ́ wọn náà dùn bẹ́ẹ̀ o, torí ara àwọn kan tó fẹ́ kú lé wọn lórí bí àwọn olúwo àǹkó. Inú àwọn kan wà bẹ́ẹ̀ tí inú wọn dùn. Olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá dé, èrè kí ló dé tí òun nìkan ló máa kọ jọba ni? Why don't you people give yourself senses? Ẹ ṣe wùwà bí ẹ tó wà matured. This man came all the way from abroad, for crying out loud. Why tó fi jẹ́ wọ́n jọba tán, peace ò reign mọ́? Àwọn ọ̀rọ̀ táwọn ọmọlẹ́yìn wọn ń sọ, àwọn ọ̀rọ̀ tó lè dálẹ̀ Yorùbá rú ni. Ohun tó dẹ̀ bá Yorùbá jà jù báyìí lọ rẹpẹtẹ. Tó bá tiẹ̀ ń pé èèyàn lọ́bì fún radaràdà, ó máa ń pà fún ẹ̀ mọ́ ni. Kí ló dé tẹ́ ẹ̀ jèbù rẹ̀? Kí ló dé tẹ́ ẹ̀ jẹ́ kógun omi? Must you people destroy everything? Ọkùnrin yẹn kọ write up tí mo rí, inú rún mi gan, inú bí mi, mi lè gbé sára. Mo kọ́ àwọn kan máa bú mi pé mẹ́nu kúrò níbẹ̀, à lè mẹ́nu kúrò. For the past 3 weeks náà, lọ́wọ́ fídíò mi, mi sọ ọkọ̀ ń pa ọ̀ ní àbẹ́yẹ kínní. Mo rí, kìí ṣe pé mi ò rí bọ́. Tó bá tó stage kan, sùúrù máa pín. Ah ah, bàbá yìí kọ́ ló kọ́kọ́ jọba ilẹ̀ Yorùbá náà. Lọ́wọ́lọ́wọ́ yìí, mo rò pé the oldest king nílẹ̀ Yorùbá, Àwùjalẹ̀ Ìjẹ̀bú ni. Bí mo ṣe ro pé ẹni tó dàgbà jù lẹ̀ Yorùbá lénìí o, tó jọba tó sì wà lórí àpèrè, bóyá ni ò fẹ́ já Àwùjalẹ̀ Ìjẹ̀bú. Mi ò rí bí táwọn ọmọ Àwùjalẹ̀, àwọn akígbe lẹ́yìn wọn ti ń pariwo rí. Táwọn bá dẹ̀ máa pariwo lé Ọọ̀ni, ọkùnrin tó máa ń mú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ méjì dání, tó máa ń sawọ ẹkùn mọ́ra yẹn, tó bá máa pariwo lé Ọọ̀ni, kò lè ever sọ̀rọ̀ tó máa fi abuse àwọn ọba tó kù rí. Míì tí ì rírí níbi tó ń rí Ọọ̀ni fi dé. Wàsíù Àyìndé, mo rí recently tó ń bọ̀ lọ́wọ́, tọ́jọ́ bọ̀ wá. Couldn't imagine. Leniency bàbá yẹn, friendliness bàbá yẹn does not mean we should be treating him like a fool. Mo máa ń wo Ọọ̀ni yẹn, ó máa ń dùn mí bí bàbá yẹn ṣe máa ń ṣe.
And to God be the glory, ìbí ló máa ń ròyàn ìbí. Ó fi hàn pé wọ́n bí Ọọ̀ni ire nílé ire tí wàá rẹ wà nígbèsí ayé ẹ̀. Look at the way he's behaving. The only ẹ̀ṣẹ̀ tán sì ń ṣẹ̀ mí tí Ọọ̀ni kan ṣẹ̀ mí ni pé ilẹ̀ Yorùbá, ẹ bá wa dá sí i. Gbogbo ẹ̀yin ọba, you are the coordinator, ẹ coordinator àwọn ọba, kẹ́ bá wa dá sí wàhálà wa ilẹ̀ Yorùbá. Ó tọ́. Ṣé ní ìjà àgbà méjì tí kí lorúkọ ẹ̀, Aláàfin dé tó wá ń jà yìí, ah, to me is totally out of it, is totally out of it. Ó bà mí nínú jẹ́ gan. A lot of things ló ń ṣẹlẹ̀ Nàìjíríà presently. In fact, ó tiẹ̀ ti wá kọjá ojú ẹ̀. Eh? This supposed to be the time of sober reflection. This supposed to be the time of our strategy. Àsìkò tó yẹ ká jókòó ká máa strategize. Làwọn kan yẹ lórí ẹ̀dájẹ́ èyí lórí ẹ̀dájẹ́ èyí pé kí ni program Aláàfin fúnlẹ̀ Yorùbá? All this ìjàgbá, all this supremacy is proving is out of it. Ó ti tó time kí wọ́n jókòó, kí wọ́n jẹ́ ká mọ program àwọn fúnlẹ̀ Yorùbá. Àti ìrètí wọn kọ́ dé, wọ́n dẹ̀ ti dé. Enough of kọ́ máa jàfàgbà. Let him tell us his program and let us be feeling the efficacy of him being on the throne. Gbogbo àlọ́ kíyàn kiri fọdún mélòó, ọdún mélòó lẹ́fẹ́ fi pilẹ̀ wèrè tó já? Oṣù mélòó lẹ́fẹ́ fi ṣe gbogbo yẹn dà? Settle down, sit down. Ẹ jẹ́ ká mọ program yín fún ilẹ̀ Yorùbá. Kí ni program yín fún pàápàá jùlọ ètò ààbò fúnlẹ̀ Yorùbá? Kí lẹ ní, kí lẹ fẹ́ ṣe? Ẹni tó yẹ kẹ́ ẹ liaise mọ̀lẹ́ bájà kiri, lẹ proof supremacy fún yìí. You people cannot liaise together. Tẹ́yìn àtọ̀ ní ẹjọ́ kó ẹkọ́ àwọn ọba tó kù sòdì, kẹ́ coordinate wọn. Let the changes begin with you people. In tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní north, hey, ẹ̀rù bà mí gan. Yorùbá, we are sitting on a keg of gunpowder. Tó bá lọ explode, tiwa ló máa le jù, tiwa ló máa le jù. Ẹ lọ bèrè ní north sí tó ń ṣẹlẹ̀. Kékeré ni tiwa ń bí wà láì mo fi gbogbo ẹnu sọ. N tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí ní north, kódà àwọn àmì wa wọ́n fún wọn jẹ tààrà. Kékeré ni tiwa yìí ní south, nísàlẹ̀ wa ń bí, thanks to pé bóyá nítorí padà ló mọ wa lókè àlè sọ. Kì í ṣe pé kò kàn wá o, but 10% tó ń kan àwọn north ló ń kan wá ń bí. Kẹ́yìn bàbá yìí dẹ̀ jókòó, kẹ́ strategize lórí báwo nílẹ̀ Yorùbá ṣe máa bọ́. Aláàfin jókòó ń jìjàgbà. Mo gbọ́ ọjọ́ kan tí Awíkókó lọ síbẹ̀, tó lọ sí orílẹ̀ Kúta àbíbo ló lọ ọjọ́ ìtọ́jọ́ pàdé ńbẹ̀, tọ́wọ́ adé béèrè pé mi mọ nǹkan tí mo ṣe o, gbogbo social media ló against me and I begin to think, kí lẹ̀ṣẹ̀ mi gan? Ẹ̀ṣẹ̀ yín là ń sọ yìí, bàbá. Àwọn èèyàn yín jìjàgbà fún yín, wọ́n ń gbé yín lórí gbogbo ọba tó kù, and it's becoming too much. Ó distract attention yín, kò jẹ́ kẹ́ ẹ ṣe ń tẹ́ ẹ wá orí àpèrè wá ṣe. Yíyàn yìí sípò yẹn nílẹ̀ Yorùbá, ó ní nǹkan ní kẹ́ ẹ wá ṣe. Ara nǹkan tó ní kẹ́ ẹ wá ṣe lè tó ààbò wa tó ti mẹ́ẹ̀. Ẹ̀yin kọ́ ni president, ẹ̀yin kọ́ ni governor tó máa jà fún wa, bẹ́tẹ̀ wà lára àwọn ọba tó lè speak. You should be our voice lọ́dọ̀ àwọn authority. Àwa ò lè kú gírí lásọ̀rọ̀. Gbogbo agbára táwa nísìn ní ká jẹ́ kí gbogbo ayé gbọ́n tó ṣẹlẹ̀. Ibi tágbára wa mọ̀ nìyẹn. But ẹ̀yin Ajírọ̀bà nìyẹn, ń jírí president gbogbo gbà bí ọba. Kódà tí president ń dọ̀bálẹ̀ kì í. Tí gbogbo yín bá papọ̀, Yorùbá ní àìrìnpọ̀ ejò ló ń jọmọ ejò níyà. Ìyà tó sì jẹ Yorùbá pẹ̀lú pọ́mọ wá wà ń bẹ̀ yìí, ìyà yín ò yẹ kó jẹ wá. Ó yẹ kí gbogbo ẹ̀yin ọba parapọ̀ ni. Kẹ́ ẹ tọ́ba lẹ́nìí tí Ọọ̀ni síwájú tẹ́ tẹ̀lé, tí gbogbo ọba, ọba, ọba classical, ọba first class, ọba láti ìlú kọ̀ọ̀kan, bóyá méjì méjì àbí nírú orú Ògùn State tiwa yìí, ọba mẹ́rin, Aláké Yewa, ọba Rẹ́mọ, Àkàrígbò tilẹ̀ Rẹ́mọ, Ọba Aláró, Olú ti Láró, Àkàrígbò lẹ́rẹ́mọ, Alákí Ẹ̀gbá àti Àwùjalẹ̀ Ìjẹ̀bú, táwọn mẹ́rẹ̀ẹ̀rin kóra wọn jọ, ìlú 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 bẹ́ẹ̀ náà, táwọn class first class first class ọba yẹn kóra wọn jọ, tí gbogbo yín wá kóra yín sínú plane tẹ́ gbà Àbújá lọ. Tinubu, àwa kí ẹni o, ń tá bá wá, tá bá wá, tá bá wá rí, báwo nílẹ̀ Yorùbá ní n tó ń ṣẹlẹ̀ náà tí ó ṣe ní kàn wá nílẹ̀ Yorùbá? Wọ́n á wọ community kan lọ́wọ́ nǹkan dẹ̀ ṣe ń sìn nìyẹn. Wọ́n á wọ community, ó ti ń ṣẹlẹ̀ náà lábẹ́òkúta, ó ti ṣẹlẹ̀, máa fi fídíò yẹn hàn wá. Odidi abúlé kan ti sá lọ sìn. Gbogbo yẹn ń ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀bá yé yẹ́yẹ́yẹ́ yé ń bò la fẹ́ ṣèyẹn gbà. Kẹ́ lọ bá wa bá Tinubu, ó gbọ́ ọgbẹ́ni ní tó ń ṣẹlẹ̀ yìí, kí la fẹ́ ṣe sí nílẹ̀ Yorùbá? Ìwọ la yàn síbẹ̀, ìwọ lọmọ wa. Kẹ́ tó kóra yín lọ, kẹ́ lọ bá governor Ọ̀ṣun, kẹ́ lọ bá governor Ògùn, kẹ́ lọ bá governor Ọ̀yọ́, kẹ́ lọ bá governor Ibo tún ní Oǹdó, Èkìtì, kódà Kogi. Wọ́n là ní Yorùbá ní part of Delta náà àtẹ̀dó. Kẹ́ lọ bá gbogbo wọn bẹ́ẹ̀ kiri. A máa yìnyín nípa àwọn ọba wa bẹ̀rẹ̀ iṣẹ́ o, ó yá o, àwọn ọba ti bẹ̀rẹ̀ iṣẹ́ o. Kẹ́dẹ̀ sọ fún Tinubu lórí Ìgbòho, free ọmọ wa, ọmọ wa ò ṣẹ̀ṣẹ̀ kankan. Bá wa free ẹ̀, kó free, kó máa lọ, kó wọlé wá, kó jáde, kó lè máa wọlé jáde bó ṣe wù. Wọ́n fún àwọn apààyàn ọ̀hún. À ń gbọ́ tí federal government announce ẹ̀, kí náà pé kíní tán fún wọn, state pardon àbí kí náà pè wọ́n fún wọn náà amnesty. Ọ̀nà fún wọn amnesty tí Ìgbòho lẹ́sẹ̀ kankan débi pé fẹ́ fún amnesty. If government could announce amnesty fún àwọn tí wọ́n ti pa kúkúrú pa múmù Nàìjíríà, táyé òdẹ̀ torí ẹ̀ parẹ́, táwọn governors ò sọ̀rọ̀, kò sẹ́nikẹ́ni tó gbọ́dọ̀ sọ kó tí Tinubu bá announce release Sunday Igboho. Àwọn northerners ṣe bẹ́ẹ̀ fáwọn èèyàn wọn. Orí Yar'Adua ló ti bẹ̀rẹ̀. Àwọn ni wọ́n infiltrate gbogbo military wa káàkiri sìn. Right up tí mo rí tó bí mi nínú rẹ̀, ẹni yẹn ń gbé Aláàfin ga lórí aṣọ táláàfin wọ̀. Ó ń jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé Aláàfin tẹ́ ẹ rí yẹn, òun kọ́, òun nìkan ni royal father àtolórí ọba gbogbo ilẹ̀ Yorùbá. Ení ẹlẹ́ẹ̀kejì, ó rí dínkù Ọọ̀ni pátápátá nínú right up ẹ̀ yìí. Ó ní tí wọ́n bá wò múra Ọọ̀ni, ó ní ẹ̀ rí pé ìmúra olórí abọ̀rìṣà ló mú. Olówó àyàwó lẹ́nu tí olórí abọ̀rìṣà ò lè dìde ńlẹ̀ kó wá máa kí ọba. Ọba ní Aláàfin, ṣùgbọ́n olórí abọ̀rìṣà ní Ọọ̀ni. Priest kẹ́nìkan, kí ẹnìkan tí làákàyè ti sá fún kó dìde máa sọrú ẹ̀ lẹ́nu. Ọọ̀ni òkú ní sọ̀rọ̀, kì í ṣe pé kò ń rí, but ó ní gbogbo ọ̀nà ní máa yẹn fi ń proof supremacy. Ipò àgbà la máa ń bá gbà, ọbẹ̀ kì í dẹ̀ mí nìkún àgbà. Àgbà máa ń rí àṣebí ipò òun ò rí ni n tó ń pè lágbà nìyẹn. Yorùbá ló ní ohun tójú àgbà rí tójú àgbà fi jì. N tó ń pè ní àgbà, àrí n tó ń pè lágbà téèyàn fi ń ṣe àgbà, àrí lọ́wọ́ Ọọ̀ni. Àrí n tó ń pè lágbà, quality kéèyàn jẹ́ àgbà, àrí lọ́wọ́ Ọọ̀ni. Tá a bá fi dídá Ọọ̀ni ni, ilẹ̀ Yorùbá ìbá ti settle. Ẹyẹ kì í fi apá kan fò. Àtàpọ̀ ọ̀tún àtàpọ̀ òsì la fẹ́ kán jọ papọ̀ kí wọ́n coordinate àwọn tó kù. Ẹ bá wa, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹni tó rí wọn pé dáadáa wà lọ́yọ̀ọ́, ẹ̀yin tó rí yín pé yẹn, ẹ bá wa bá wọn tó kù sọ̀rọ̀ kí wọ́n jẹ́ kó gun omi. Nígbà téèyàn lanu, Aláàfin at the International Conference Center, Abuja, in attendance of West Africa Economic Summit. Kings are characterized by their royal attire. Ikú Bàbá Yèyé calmly posed in a fashionable attire. They should strive to attempt this to prove us wrong as priests As priests are also easily identifiable with their priestly attire. I couldn't imagine that statement. So Aláàfin ìyẹn ló wọ aṣọ ọba, aṣọ olóòṣà ó ní Ọ̀ọ̀ni wọ̀, priest with their priestly attire. I couldn't imagine that statement. Ẹni yẹn ò tún dúró mbẹ̀. Ẹni yẹn tún sọ pé at this international summit, four kings were officially invited: Aláàfin, Ọọ̀nirìṣà, Sultan of Sokoto and Obon of Calabar. However, only the Ọọ̀nirìṣà was absent. International summit ló ń sọ o. Kíá, ẹ wo ibi tó tún gbọ́rọ̀ yẹn lọ. However, only Ọọ̀nirìṣà was absent during the signing of the amalgamation in 1914. Ikú Bàbá Yèyé has returned to reclaim his rightful position. Thank you, Mr. President, President Tinubu, for revisiting our history. They will soon understand our perspectives. Thank you. Wọ́n ní Ikú Bàbá Yèyé has returned to reclaim his rightful position. I couldn't imagine. What position? Why didn't Adeyemi reclaim that position? Why is it this Owóadé? And what position are you people referring to? Tá a bá ní kẹ́ ẹ jẹ́ kẹ́ ẹ jẹ́ kẹ́ kékuru tán láwo, tẹ́yìn iṣẹ́ wà tó mú èkuru míì tẹ̀sẹ̀ ń bù sáwò. What position? Kò yé mi. Àṣọ lórí ọba ilẹ̀ Yorùbá bí? Ṣé ń tọ́wọ́ adé wá ṣe nìyẹn sìn? Ká gbà pé kò wá torí ilẹ̀ Yorùbá, wíwá tọ́wọ́ adé wá, ó wá reclaim position ẹ̀. Ṣé ń tọ́wọ́ adé bá wá nìyẹn? Ṣé nǹkan tí ká gbọ́kànlé pọ̀wọ́ adé bá wá nìyẹn? Ká má retí dáadáa látọ̀dọ̀ àwọn adé ju pé ó wá claim position rẹ̀. And kí ni play, kí ni impact Mr. President nínú kọ́wọ́ adé jẹ́ number one nílẹ̀ Yorùbá? Thank you, Mr. President, for what? Pé ó ti lead àbí àbó ti bá yín mú make soft ground láti fi ẹ kàn ń tọ́ra yín, ẹ kàn ń dára yín láàmú. Go to any summit, ẹ lọ máa wo gbà tó bá máa identify or tó bá máa recognize Ọọ̀ni, ẹ máa gbọ́ tó máa sọ. Ẹ máa gbọ́ chairman of the traditional rulers in Western Region náà máa ń pè chairman. Even tí Mr. President bá máa ka speech, tó bá máa recognize Ọọ̀ni, n tó máa sọ nìyẹn pé kábíyèsí sí ẹ á ní Your Royal Highness Ọọ̀ni of Ife, the chairman of the royal fathers in Yoruba land, bóyá máa ń pè nìyẹn. Anybody, àìmọye speech tí mo ti rí both home and abroad, tọ́ọ̀ni bá ti wà ńbẹ̀ tó máa recognize Ọọ̀ni, ní tó máa pè nìyẹn. So position wo wá ní Ọ̀wádé wá gbà? Number one blunder nìyẹn. Number two, this so-called 1914 amalgamation tẹ̀tí ẹ̀ ń sọ, how true it is? Torí nǹkan tí mo nínú ìwé kan tí mo ṣe presentation ẹ̀ ní 2022 and 2023, if I know 2023, my kìíní kan years in Yorùbá country. Ṣẹ́yìn èèyàn rántí, ẹ̀yin tẹ́ ń wò mí, 2023 ni bóyá, my 16 years in Yorùbá country tí òyìnbó kan kọ. Má ẹni yẹn sọ bí wọ́n ṣe amalgamate Yorùbá protectorate mọ́ Northern Emirates. Ó dẹ̀ sọ àwọn òyìnbó tí wọ́n jókòó ṣe, Lord Lugard ló lead. Kò sọ bẹ́ẹ̀ kọ́ bá kankan wá sign kankan o. Wọn ọ̀rọ̀ bá kankan tó bá sign amalgamation kankan o. Irọ́ ọ̀fà yesterday ni.
Where it is written in the history, bring out the history. Reverend Samuel Johnson, àwọn tí àwọn òǹpìtàn ìwé ẹ̀nà máa ń sòòlù ń bo lọ́kọ sí. Àwọn ìtàn amalgamation ìjọ tèmi tí ń kà mí ń kà pọ́ bá kan bọ́gọ̀ bọ́gọ̀ àtà ẹ̀kìnní kan kìnní kan ní Aláàfin kan ó sáyẹn nobody. Àgbélẹ̀rọ ọ̀rọ̀ ni. And tó bá tiẹ̀ wà jẹ́ bẹ́ẹ̀, kí ló kan ìyẹn pẹ̀lú conference tí wọ́n invite wọn sí? Ní ò ń sọ̀rọ̀. Now, ẹni yẹn sọ̀rọ̀ kan bí pé for revisiting our history, they will soon understand our perspectives. What are your perspectives? So your perspective is to establish that Aláàfin is the leader of all obas in Yorùbá land. Ntẹ́ torí ẹ̀rọ wà dé wá nìyẹn. Which means ìjà yìí ò lè parí very soon. Ó lè sọ fáwọn Yorùbá yẹn. Ọ̀tí tí gbogbo wa bá tó forí balẹ̀ fún Aláàfin. Láì ṣe yẹn, ẹ ní stop. Ṣé ẹ rí ojú egbò tẹ́ fẹ́ lọ tú jáde yìí? Ẹ kàn fẹ́ ra ọ̀tá fáláàfin ni. Torí gbogbo region tó kù, gbogbo ilẹ̀ Yorùbá tó kù ti forí já Aláàfin yín tẹ́lẹ̀. Bẹ̀tẹ̀ túbọ̀ mọ̀ àmọ́ fẹ́ wú egbò jáde ni. Ọmọ Ẹ̀gbá lèmi, níta Aláàfin dẹ̀ ṣe fún wa ṣe ń bí èmi nínú. Tòró kó wa lẹ́rú. Àìmọye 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 táwọn Aláàfin yín ti kó lẹ́rú. Àwọn tó kọ́kọ́ practice banditism in Yorùbá land, Aláàfin yín ni. Bẹ́yàn kọ́kọ́ practice bandit, ajagunbalẹ̀, kẹ́ẹ̀délé onílẹ̀ kẹsọ́ di tiyín kẹ́ni kọ́ máa sọ̀ṣàkọlẹ̀, Aláàfin ló kọ́ try ẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ lọ kàtàn. Aláàfin ló kọ́ practice ẹ̀. Tẹ́ bá jẹ́ káwọn èèyàn wú ìtàn tó ti kú, ohun tó ti gbàgbé tán ní ká máa bára wa ṣe, tẹ́ ẹ bá lọ fọwọ́ ara yín wú jáde, tẹ́ ẹ bá ṣọ́ra, Aláàfin yóò ní ríbi wọ̀ o. Aláàfin yóò ní ríbi wọ̀. Ìyí tó dáa jù ó ní ká rọra bo òkúta àti sin. Ọdún ìtàn sì wà ń bẹ̀, àwọn èèyàn sì fi ń ṣe fíìmù oríṣiríṣi. Ìjọ wo l'Adédìméjì Lateef ló sì ṣe Lísàbí jáde? Ṣé ìran ọmọ Ẹ̀gbá kan lè gbàgbé ohun tí Lísàbí ṣe fún yín lọ́yọ̀ọ́? Àbí àwọn videos, àwọn films tá à ń wò yẹn, tó fi ń ṣe fíìmù tá à ń wò yẹn, ṣé ń táwọn ìlàrí ọlọ́yọ̀ọ́ tí wọ́n fojú ọmọ Ẹ̀gbá rí, ṣé èrò kó tún máa wọ Ẹ̀gbá nú ni? But we decide to just to let the sleeping dog lies. A kàn wò pé ìyẹn ti lọ, ẹ jẹ́ ká máa béèrè àníyàn bọ̀ kílẹ̀ Yorùbá lè jẹ́ kan. But you people just insist on going back to the history. Ibi tẹ́ ẹ wà yẹn, ṣẹ́yìn lẹ ní ilẹ̀ tẹ́ ẹ wà yẹn, ṣẹ́yìn lẹ ní, ṣẹ́yìn lẹ nílẹ̀ yẹn? Kí lẹ ṣe fáwọn tó nílẹ̀? Ẹ má jẹ́ kí wọ́n tú ìtàn tẹ́ ẹ mọ̀. Tẹ́ ẹ bá wá túṣu désàlẹ̀ kòkò ẹ, béèyàn bá dẹdò títí tí ò bá padà, á padà kan lúwẹ̀rí, á padà kan lúwẹ̀rí. Ẹ̀yin tẹ̀ǹtẹ̀ lọ́yọ̀ Ọ̀wọ́ Adé, ẹ dákẹ́, ẹ sinmi agbájá, ẹ ṣàgbéjẹmọ́wọ́, ẹ má bí nǹkan tí ò ní tán nílẹ̀ Yorùbá. Ẹ má lọ tú ìtàn tí ò ní dá jáde. Ẹ má ra hatred sílẹ̀ Yorùbá. Ẹ má tún jẹ́ kí ilẹ̀ Yorùbá tún padà sígbà ayé ogun wọn kó wọn lẹ́rú. Gbogbo yẹn ti lọ. We are now matured, we are now civilized. But you people want to go back to yesteryears. Lẹ́sẹ̀ ń padà lọ pàtàn wèrè tí ò ní mínì, ìtàn tí ò ṣe é gbọ́ sétí. Ẹ̀rù ń bà mí fúnlẹ̀ Yorùbá o. Ká máa rántí pé báwa ṣe ń sọ, tá a ṣe ń yọ́ sọ yẹn làwọn kan ń yọ́ gbọ́, béèyàn ṣe ń yọ́ só làwọn kan ń yọ́ gbọ́. Àbí báwo la ṣe fẹ́ ṣe só tí ò ní rùn? Bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, some people are watching you closely. Wọ́n lọ ní fáwọn kan lówó ní doesn't need to pay anybody.
Ilẹ̀ Yorùbá la pè é, ilẹ̀ tí wọ́n ní ọgbọ́n lórí la pè é. Ṣẹ́yìn ò rí wa ni? Nínú gbogbo ẹ̀yà tó kù, Yorùbá ló gbọ́n jù, Yorùbá ló ní respect jù, Yorùbá ló ní culture jù, Yorùbá ló ní ètò jù. Àwọn tó kù, ẹ̀gbọ́n tó tó yàn bí orúkọ ni wọ́n ń pè. Yorùbá nìkan ló pe bọ̀dá mi, bọ̀dá mi, àǹtí mi. Yorùbá nìkan ni. Yorùbá ló ní ká dọ̀bálẹ̀ kágbàlagbà, kóbìnrin kúnlẹ̀ kágbàlagbà. Yorùbá nìkan ló ní the highest form of respect. Yorùbá nìkan ló ní. Nínú èdè Yorùbá ní èdè àpọ́nlé wà. Nínú èdè Yorùbá ni ká lo ẹ̀yin fẹ́ni tó ju ni lọ, ká sì lo ìwọ fẹ́ni tá a jù lọ tàbí tá a jọ jẹ́ irọ́. Gbogbo èdè tó kù, ìwọ ni wọ́n lò fúnra wọn. Ìfún bàbá yàn, you náà ni ó lò. Kò lè lo them, kò sì lè lo they. Àwọn àwa ń lò nínú Yorùbá. Wọ́n ń pè yín, wọ́n ń pè ẹ́. Èèyàn kan ní o, wọ́n ń pè ẹ́. Ta ni? Daddy wa ń pè ẹ́. Wọ́n ló máa lò fún daddy wa, ẹnìkan ṣo, singular. Ó lè lorú ẹ̀ ní English, plural ló máa pè wọ́n. Kò ní sọ pé ó ń pè ẹ́, ta ni? Daddy wa ń pè ẹ́. Wọ́n á gbé abí ẹni pé ṣé daddy mi náà ló lo owó fún wọ́n ló máa lò, torí pé Yorùbá ló ní èdè respect. Ṣé ilẹ̀ Yorùbá yìí la máa máa wá sọ̀rọ̀ tá à ní ní mínì tó pọ̀ fún? Ẹ jẹ́ ká máa rórí o, ẹ̀yin ọmọlẹ́yìn Aláàfin. Now finally, ẹni ìwà sọ tó bí mi nú parí, ẹ máa gbọ́ tó sọ. Ó ní they will soon understand our perspectives. Question tó wá béèrè ni pé, but why did the priest refuse to get up and greet a king? Can you imagine that question? Ó retí káláàfin, Aláàfin ló bá wípé priest yẹn wà, Aláàfin ni priest. Why did the priest refuse to greet the king, to stand up and greet the king? King l'Aláàfin, priest ni Ọọ̀ni. I could imagine. Ẹ tó kọ kínní, mi ní láti dárúkọ ẹ̀, ṣùgbọ́n òun àtọ̀wádé sọ́ọ̀nì nǹkan náà jọ ń jẹ́. Facebook page ẹ̀ ló wà, ibẹ̀ láti rí. Ẹ jẹ́ ká fúnra wa brain. Mo tún wá rí fídíò kan tí bàbá àgbàlagbà kan sọ, ṣe bàbá bàbá àgbàlagbà, wọ́n bí léèrè béèrè, ó condemn kí Aláàfin dìde, kí ẹnikẹ́ni. Aláàfin, Aláàfin, wọ́n ti sọ ẹni yẹn di orí olú, wọ́n ti sọ dàpàtà, wọ́n ti sọ dọlọ́hun. Thank God. Kódà bóyá náà fẹ́ẹ̀ ni pé ó jọ Ọlọ́hun lọ pàápàá. Why would Aláàfin, why would anybody check Aláàfin? Ó sọ débi pé anybody bá nawọ́ sáláàfin, táláàfin bá fi gba owó ẹ̀, ó ti ṣorí burúkú. Kí ló dé táláàfin máa ever bá play video yẹn?
How dare you stretch your hand to an Alaafin? That house will wither. Until Kabiyesi himself, if he now stretches his hands to you, no Yoruba man born from a proper pedigree will stand before an Alaafin and set out his hand to shake Alaafin. It's not done. It's not even in your own interest as a visitor. But if Alaafin himself decides to honor you, to set out his a great privilege to even have an handshake with an Alaafin. Even of recent, one governor was so stupid enough to stretch out his hand to shake Alaafin Adeyemi. Yes. He never Need to tell the story.
Orí la fi mọ bá ilẹ̀kẹ̀ la fi mọ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó o jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì òkun fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yé ni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ̀yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí +44 7401222557. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwo Sọ́sọ̀yà ní 601 Cypress Station, DR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +46 73 63 83 299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08126923916. Kò ṣeé má ní ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Ẹ káàbọ̀ padà. Dictionary yìí, mo fẹ́ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ọ̀gbẹ̀yìn tí ẹ̀ ń bá wa rà á. Nọ́mbà tí a máa máa sanwó sí, nọ́mbà yẹn ti yí padà. Ẹ má sanwó sàkáǹtì yẹn mọ́ fẹ́yìn tẹ́ bá fẹ́ rà á. Ẹ wo fóònù nọ́mbà yìí tí ẹ rí lábẹ́ yẹn. Ẹ OPay ẹ ní OPay la dẹ̀ sanwó sínsìn, OPay account. Ẹ nọ́mbà yìí nìkan ní kẹ́ máa sanwó sí, 8130672361. Ó ní OPay account, OPay ó ní kẹ́ dẹ̀ máa sanwó sínsìn. Ẹ̀yin tẹ́ wà l'abroad, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà anywhere, tẹ́ bá ti yọ zero yẹn kúrò, 8130672361 òun lẹ máa lò. So tẹ́ bá fẹ́ ra ìwé yẹn, òun náà ló wà lórí WhatsApp, 081 yẹn wà nínú ẹ̀ tẹ́ bá fẹ́ WhatsApp wa. So tẹ́ bá ti sanwó yẹn síbẹ̀, receipt yẹn, send ẹ̀ sórí WhatsApp number tẹ́ ń wò yìí. Kẹ́dẹ̀ pè mí, kẹ́ sọ bí tí ìwé yẹn ń bọ̀, a máa jẹ́ kí ẹ rí ìwé yẹn gbà. Ẹ ṣé. Ó sì kù bìbà fẹ́ni tó bá ní interest láti rà á. Now, ṣe gbọ́ nǹkan tí daddy wa yẹn sọ? Ọmọ Ọ̀yọ́ ni wọ́n. Ká lè mo sọ fídíò yẹn, mo show fídíò yẹn fún wa ká lè mọ ibi tí àwọn ọmọ Ọ̀yọ́ gbé Aláàfin sí. Kódà báyẹn sọ débi pé tí God pọ́ lọ́hùn ni, pàápàá Ọlọ́run wọn ni ẹni. You dare never look at him, look into his eyes, you dare never check him. Àwọn ọba tó kù wà láyé o. So ibi táwọn ọmọ Ifẹ̀, àwọn ọmọ Ọ̀yọ́ tó gbé ọba sí nìyẹn. Although I respect his own opinion, because everybody has right to his or her own opinion. Lórí Aláàfin, opinion bàbá yẹn nìyẹn. Mo tú ẹ̀ ká lè rí ibi tí àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n tọ́ Aláàfin sí. Wọ́n dẹ̀ fail láti máa bá bàbá yẹn sòdodo. N tó wá yà mí lẹ́nu ni pé why now? Gbogbo ìjà yìí tó bá tiẹ̀ ń jà silently ní láyé Aláàfin Adéyẹmí, ikú bàbá yèyé, kọlọ́mbà fọ̀run tó dáa kẹ́ bàbá yẹn, kò rí báyìí. Number one nìyẹn. Number two, gbogbo ìgbà tèmi gbọ́njú máa Adéyẹmí o, gbogbo occasion tí bàbá yẹn lọ, lẹ́yìn pé wọ́n fún kàkà kí ọba, mi ò rí àwọn tí wọ́n ń pariwo bí ìtàn ń pa lọ́wọ́ adé yìí. Mi ì ráwọn tó ń pariwo bẹ́ẹ̀ yẹn o lé Adéyẹmí.
Olórí ọba dé, olórí gbogbo ọba lẹ́yìn Yorùbá dé. Mi ì ráwọn tó ṣe bẹ́ẹ̀ láyé Adéyẹmí bọ́ láyé bàbá yìí kí á là ń rí o. Ṣé wọ́n lọ́yọ̀ọ́ kì í ṣe bí bàbá ẹnìkan ni? Ṣé ká sọ pé ń copy Ọọ̀ni ni àbí báwo? And àwọn ọ̀rọ̀ statement tán make yẹn, àwọn ọ̀rọ̀ yẹn jẹ́ ọ̀rọ̀ tó lè dalẹ̀ Yorùbá rú, ọ̀rọ̀ ìjà àbá ṣe ń fẹ́ kó parí bẹ́ẹ̀ náà ni wọ́n tún ṣé tí Aláàfin bá lọ kí Ọọ̀ni, ṣé báyìí wọ́n máa pariwo ń bẹ̀ ní ẹ̀kọ́ lórí ọba gbogbo Yorùbá dé àbọ̀? Nítorí the way I'm looking at things, mi rò pé Aláàfin ready àti lọ kí Ọọ̀ni. Mi rò pé ọmọlẹ́yìn yìí máa jẹ́ olọ́kì tó ń bá tiẹ̀ ní intention, because looking at that man closely, he is a peaceful man. But àwọn tí wọ́n kò tì lẹ́yìn, àwọn tí wọ́n jẹ́ kí bàbá yẹn fẹ́ rí ìjọba yẹn ṣe ni, àwọn tí wọ́n jẹ́ kí bàbá yẹn rí ṣe ni. Tó bá sọ pé wọ́n kọ́ mi níkà ní ìka tí wà ní onítọ̀hún tẹ́lẹ̀ tó fẹ́ ṣe ni o, ìka tí wà ní ẹ̀ tó fẹ́ ṣe ni, ó dẹ̀ yẹ ká sọ fún un pé kó change. Ẹ wọ àwọn akígbe ọba, ṣó yẹ kó máa sọ̀rọ̀ eléyìí bá ń gbé wọn sí. Ṣe statement yẹn ṣe ń tó dáa ni? Olórí ọba olórí ìpínlẹ̀ ọba Yorùbá náà dé, kí ló dé? Àwọn tó ń gbèjà, torí mo ṣe fídíò kan tí mo sọ pé n tó ń sọ rè, ẹnìkan sọ wípé no, we did not hear that o. Ohun tó ẹ̀yìn náà ti wá gbọ́ sí wọn àmọ́ lẹ́yìn wọn sọ bẹ́ẹ̀, ṣe ti ń gbọ́? Sódà sódà bẹ́ẹ̀ kì í ṣe tó dáa. Mo sọ lẹ́ẹ̀kan pé kódà lógùn State ti wa, ohun tó ń ṣẹlẹ̀ ní north, wọ́n ti ń dọ́gbọ́n practice ẹ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n pè mí kan lábúlé Olókè lábẹ́òkúta wa lọ́nà ní Kólóbó, under Ọ̀dẹ́dá local government ló wà. Abúlé Olókè yẹn, ẹ̀ ìtòṣẹlẹ̀ bẹ́ẹ̀ ò ṣe sọ̀rọ̀. Wọ́n ti lé gbogbo àwọn ará abúlé pátá, àwọn Fúlàní ará abúlé ti desert abúlé yẹn. Kí lẹ́lẹ́rìí ẹ kí ta ló bolo ti rírú ẹ̀ bolo ti rọ́ tó pa báńpilẹ̀ kan rí.
Ẹ káàsán gbogbo ọmọ Nàìjíríà. Ìlú Olókè Méjì la wà yìí, Olókè Méjì Forest Reserve lábẹ́ ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá, níbi tí àwọn Fúlàní tí wọ́n ti ya wọlé ní ọjọ́ Sunday, tí wọ́n sì pa èèyàn kan ṣoṣo, tí wọ́n sì tún dúnkokò pé àwọn padà bọ̀. Ní báyìí, kò sí ẹnì kankan ní ìlú Olókè Méjì mọ́ o. Òun lẹ̀ ń wò bí a ṣe ń yà yìí o. Ilé lẹ̀ ń wò yẹn, kò sí èèyàn kankan ní inú ìlú mọ́. Fúlàní ti lé gbogbo àwọn ọmọ onílùú kúrò ní ìlú. Ẹni tó sá lọ sí Èrúwà, ẹni sá lọ sí Tèmídire, Abẹ́òkúta àti ibi tí gbogbo wọn ní ẹbí sí. Ìlú ni ẹ̀ ń wò tó ṣòfìfo yìí o. Àwọn Fúlàní ni wọ́n ń dára yìí o. Olókè Méjì, tá a bá gba ọ̀nà Orílẹ̀-Lùgùn wọlé, ó wà ní ẹ̀yìn Olówó. Tá a bá gba ọ̀nà Èrúwà wọlé, ó wà ní ìkọjá Ìdí Ọ̀pẹ. Òun lẹ̀ ń wò yìí o. Kò sí ẹnì kankan ní inú ìlú mọ́. Iṣẹ́ ọwọ́ àwọn Fúlàní lẹ rí yẹn o. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ bá wa share ẹ̀ kí gbogbo ayé rí o.
Nǹkan yìí ṣẹlẹ̀, àwọn bá dìjàdú ẹ bá dé la ṣì ń ṣe.
N tó ń ṣẹlẹ̀ ní North lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ ń sìn, kódà àwọn army wa wọn ò safe. Tíkẹ́tíkẹ́ báyìí làwọn Fúlàní yẹn kó wọn. Àwọn tá a tún gbọ́kànlé pé security, tó bá kó wọn tó wá fún wọn, á dè wọn lókùn sẹ́yìn ọwọ́ wọn, wọ́n á máa gbé wọn lọ lọ pa wọn ni. Go to north, wọ́n pa ṣégè sáwọn army yẹn lára sí ẹ́, wọ́n pa ṣégè sáwọn army yẹn lára sí. Ẹ wò àwọn army wa lẹ̀ wò lẹ́lẹ́ yẹn, wọ́n wá dè wọ́n lókùn sẹ́yìn, dè wọ́n lókùn lọ́wọ́ sẹ́yìn, wọ́n kó wọn lọ. Nígbà tọwọ́ àwọn army wa ò ká wọn, tó jẹ́ pàgbára àwọn army wa ò ká wọn, kò ká àwọn bandits tó ń wọlé sìn. Ṣé yẹn náà wá Yorùbá máa lájókòó tẹ́tẹ́rẹ́ à ń jíjà gbà ẹ́? Àìmọye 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 tá a ti rí tán ti lọ gba barrack, tán ti lọ gba oríṣiríṣi, tán máa kó gbogbo ammunitions wọn. N tó ṣẹlẹ̀ ní Nàìjíríà presently, ó yẹ kó máa bà wá Yorùbá lẹ́rù ni. Káwa náà máa strategize kí ni ká ṣe. Àwọn tó bá mú Bíbélì wá, àwọn tó bá mú Kùránì wá, àwọn tó bá mú agbára àwọn bàbá wa wá, kó ní kálukú ti mọ̀ pé nǹkan báyìí èèyàn máa ń prepare lẹ́ẹ̀dógún ni. Ká barricade ilẹ̀ Yorùbá ti wá, àwọn díẹ̀díẹ̀ tó wà níbí, ká mọ báwo la ṣe lé wọn padà sílùú wọn. Olókè lẹ́rí tán ti lé wọn ẹ̀, ta ló mọ tó tún tán máa pa? Ìgbà kan wà láyé Buhari, àwọn ará Ṣóyọyè l'Abẹ́òkúta, àwọn yẹn sá pátápátá tí wọ́n ń ta lé wọn ni. Ẹ́ ṣé yẹn ló máa, ṣé yẹn nínú wa dùn sí? Ẹ wọ àwọn military tá a gbójúlé bá ń ṣó wọn.
Allah golli ɗum jaati.
Le'e tati.
En jettira ɗum Allah sanne wona seeɗa.
Nangal. Nangal ɗo. Go'o, ɗiɗi, tati, nayi. Ngal to ko boɗal nan. Nayi, joyi, jeego, jeɗɗi, jette. Le'e jette. Won le'e jette? Ɓe jette, alhamdulillah rabbil alamin. En jetti Allah.
Yimɓe mbiya kan ngadda hedde ciidal ka keɓanooɗo ma, jonka konne ley jaayal toon.
Ay, vidéo ko Ha?
keɓ kamana. Jorwon he.
Vidéo. Viens ici, he. Won le'al Mali ngal, viens ici. Vidéo ko le'al Mali. Le'al boɗeyal ngal. Andi ngal wana boɗeyal ka. Ko o feere. Kongal ka wala. Ɗon ɗum. Nangal. Ngal haaja ndiyam. Gongal non ka.
Salam, noddo Agil docteur.
Adi. Adi. Le'el ngel ka tanyaraaki haddude to.
Ali, Ali.
Le'al ngal ɗo balsa na? Ngal balsa?
Balsa.
Ha? Ah, jungo. Yitere ɗo ka ta ŋaasoy ni.
Yitere nde ka tan fuula ma nangi.
Ẹni máa parọ́ ló máa lẹ́lẹ́rìí òun wà lálàkejì. Àwọn military wà nìyẹn tá a gbọ́kànlé. N tó bá àwa Yorùbá sí ni ó ti ṣẹlẹ̀ nílẹ̀ ilẹ̀ Haúsá, ó ti wọlé bá wọn tí wọn. Benue ti gba ṣéǹjì tiẹ̀, Niger ti gba ṣéǹjì tiẹ̀, tá a mọ ibi tó tún máa kàn. Kírú ẹ̀ má ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ó ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ báyìí. N tó yẹ ká máa dùn nísìn òní báwo ni solution ṣe fẹ́ wà tílẹ̀ Yorùbá ò ní dirú tó ń fojú àwọn northerners rí. Gold wọn tó ń rí, àlùmọ́nì tí wọ́n tó ń rí lọ́dọ̀ wọn, wọ́n ń dà lónìí, wọn jẹ́ kó débí. Buhari tiẹ̀ yé irin train tó ṣe láti Nàìjíríà lọ dé Niger tiẹ̀ yé. Àdẹ̀rí kankan náà ọba wa tó sọ̀rọ̀, àwọn governors wa tó sọ̀rọ̀ ń gbà yẹn, kábí léèrè pé ṣé ata ni wọ́n ń kó wọlé láti Niger ní àbí búrẹ́dì? Gold ni wọ́n là ń rí wà bẹ́ẹ̀ ní àbẹ́pọ̀ tó fi máa fowó Nàìjíríà ṣe train dé Niger? Nobody ask him. Ẹ wo advantage tán wá ń rí nípa mímáa wọlé wá ní tìkẹ̀tìkẹ̀. Ńgbọ̀n ti ṣọ̀nà débẹ̀, wọ́n kàn wọlé wá freely ni. Gbogbo ìlú ni wọ́n ń lé Fúlàní pé kán má bàlú àwọn jẹ́, àwa ń accept wọn ni. Àwọn bandit, àwa ń kó wọn mọ́ra ní. Ẹ wo ohun tó wà lọ́wọ́ àwọn army yẹn, tó wà lọ́wọ́ àwọn Fúlàní yẹn against tó wà lọ́wọ́ àwọn army wa. Ẹ oníkálukú ló ń pariwo. In fact, as a matter of fact, ọmọ army kan, ọmọ sójà kan jáde pé ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ join army Nàìjíríà sí, ẹ fúnra yín brain, cause òun fún rẹ̀ sójà ni, ó mọ tójú àwọn rí. Oníkálukú sunkún sí ni gbẹ̀ni bá lọ́mọ sójà. Sójà wa látijọ́ tó jẹ́ pé ẹ máa fi proud nígbà tí ò sógun, kódà di 90, all of a sudden nǹkan kan yìí bírí, Nàìjíríà náà kàn di terrorist country ni. Látàyè ìgbà tán ti mú Abdulmutallab nínú plane ìjọsí, àṣẹ tips of the iceberg lárí, àṣẹ késekése àti kàsàkàsà ń bọ̀. Ìbá dẹ̀ má kanlẹ̀ Yorùbá, ìbá má kàn wá. Tó bá jẹ́ bí Ìgbòho ṣe rí ní gbogbo àwọn tó kù náà rí làwọn bá yẹn ti pè mọ́ra, wọ́n ti tètè bẹ̀rẹ̀. Ìbá má kàn wá lẹ̀ Yorùbá. Àìkẹhùn sọ̀rọ̀ wa òun la ṣe ń kẹtàn sáré. Ẹgbọ́n tọmọkùnrin yẹn sọ.
Alright, gentlemen, abeg, una dey see these soldiers for up here. Una dey see them, una dey see them for my screen. Now, after una see those soldiers, una dey see those write-ups wey dey for their head. Yes, I know say una clearly understand those write-ups wey dey there. Now, that write-ups no be gifting for TikTok o. No be gift dem gift them for TikTok when you go live. No, no be gift. Na RIP dey for that place. And I'm very sure you know what is RIP. Now, I stumbled on this and I said, let me bring this information to you. You that you are interested to join the Nigerian military. You that you are interested to join the armed forces. You that you are even interested to wear anything wey resemble uniform. Not even the military. Anything wey resemble uniform at all. Be it civil defense, police, or immigration. O. In fact, what do they call them? Man o' war, vigilante. Anything wey concern uniform. Just know that. Ask yourself first. You get the mind? No be by say because you see people dey wear the uniform, the thing dey ginger you, e dey sweet you. No, no be by that one o. No be by say you see this guy, he dress well, he comot packard. The thing just dey shake your body, dey shake your body, dey shake your body. There are things that is behind it. Yes, there are things you would have to first of all give. You know the person go actually give. Military is just like you are giving your life. Any day wey e come, e come. In fact, as you are walking, you just feel like say you don already die. Yes, e be like say you don already die. We just dey wait for the day wey you go stop to dey waka. Na so e be. So if you are craving to join the military, first of all, sit in your house, relax, buy cold water, drink. No, buy chill Coke, drink. Ask yourself, do I really want to join?
Do I really? Because at that point, you don't have the right to say you want to do this when your CEO say all of you to come like this. At that time, you don't have the right to say, "I want to eat," when people dey serve job. But when you get your, wetin do they call am? Your office work, where you dey go, normal, normal civil servant job, you go wear your suit, you go knack am, you go carry your bag. If you like say you go put on your spec, you no understand, you go dey move, dey go where you dey go, go your work. If you wan even comot lie say something happen sef, you go lie, come out, you go go back house. Sometimes sef, the civil servant sef, they no dey go work every time. But you see the military, you must serve. You must serve. You must buy job straight it. You must buy job. You must buy job. You no understand? You must buy job. Your body go tell you. And any day the thing comes, just ready and answer. Just answer. Any day it comes, just answer. I hope you understand what I'm trying to say. Just answer. Now, these soldiers wey una see say dem go, they get parent o. Do not forget, most of them get wives. You no understand? Do you have the mind? First of all, have the mind. What is your aim? If you are coming because you want to come and make money, oh, your mind go dey. I dey tell you, if you have that mindset that you are coming because you want to come and make money, your mind go dey. Your body go tell you. So first of all, be in agreement that you want to come and serve. That's the main aim. Be in agreement that you want to come and serve. Then every other thing na jara. Just like when you get God, every other thing na jara. Na so e be. When you have the mindset that you want to come and serve, every other thing na jara. I say make I bring this advice to you. Make your mind dey. Ask yourself first if it is what you really want. If you really want it. Thank you. If this video is helpful, please share. This is a strong message. Share so that people too go do wetin? They go dey informed.
Ẹni kú máa parọ́ ló máa lẹ́lẹ́rìí òun wà lálá kejì. Ẹ̀gbọ́n tó sọ. Finally, finally, táwọn ará bíi bá gbé èèyàn tán, tán bá gba owó, wọ́n á tún máa wá display owó yẹn. Ìyẹn lásán yẹ kó rí àwọn olórí wa máa tanná lẹ̀ ni pé no, we must stop this insurgency. Ẹ wo tọ́pẹ̀ ní ìtúlẹ̀, ẹ wo tó ń túlẹ̀. Owó ló dì sínú àwọn àpò yẹn, owó ransom tó gbà. Wọn ò dẹ̀ tijú mọ́ sìn láti display ẹ̀. Ṣé ẹ rí? Ṣé táwọn ìdá nílùú tó ní ọba tó níjòyè, inú wọn á tún máa wá dùn. I am too sure àwọn tó wà nípò ńlá wà lẹ́yìn àwọn arábí. Mílíọ̀nù mélòó lẹ́mọ̀ tó ń túlẹ̀ yìí? 1,000, 500. Bí ò bá wọ bílíọ̀nù, hundred of millions ló ń túlẹ̀ yìí. Ó lè jọ̀wọ́ family mẹ́ta péré, ó lè jọ̀wọ́ family méjì ló ti gbà. Wọ́n wá sọ di business, wọ́n sọ Nàìjíríà di business mọ́ wa lọ́wọ́. Wọ́n sọ ẹ̀mí ọmọ Nàìjíríà di business. Ṣé yẹn lásán ò tí ì tó ba region wa lẹ́rù? Kí region wa ìkádẹ̀, ohun tá a jọ pérò náà ń pè ní àjèrò. Kájọ jókòó, kájọ strategize kí lọ́nà àbáyọ. Boko ọ̀ràn yẹn, olórí adédé là ń bá kiri. Ìjọ wo la fẹ́ ṣe yẹn gbà? Mo ń pe gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́, mo dẹ̀ ń pe gbogbo ọba ilẹ̀ Yorùbá, mo ń pe gbogbo ẹ̀yin olórí wa, mo ń pe gbogbo ẹ̀yin olóṣèlú, kódà ẹ̀yin olórí ẹ̀sìn, ẹ̀yin abẹnugan tẹ́ ẹ lẹ́sẹ̀, tẹ́ ẹ lówó, tẹ́ ẹ lẹ́nu, kí lọ́nà àbáyọ? Káburú tó ń ṣẹlẹ̀ yìí, ó ti kànlẹ̀ Yorùbá náà, kó má bàa kàn wá jù báyìí lọ. Ṣe bọ́n sì jiyàn kankan gbé tẹ́lẹ̀ ni, this time around wọn wá ṣe yẹn mọ́. Àǹkó ni wọ́n fi ṣe é sìn, wọ́n kàn dédé wo àgbègbè kan, Wọ́n á wọ community kan, wọ́n á kó gbogbo wọn, ìtọ́ máa padànù wọ́n á pa, ìtọ́ máa gbé lọ wọ́n á gbé lọ. N tó ṣẹlẹ̀ north lọ́wọ́lọ́wọ́ ni mò ń sọ yìí. Wọ́n á kàn dédé wọ community, wọ́n á kó wọn. Wọn ò ń gbẹ́ nìkan mọ́ ń sìn. Nígbà tí àyè gbà wọ́n dáadáa, ẹ wọ àwọn military wa náà, ṣó ṣe é gbọ́ ni? Àyè gbà wọ́n dáadáa, tó wá wá record kẹ́tún lè rá wọn pé yes. Ṣé yẹn lásán tí tó ronú fún wa? Ẹ jẹ́ á ronú o. Tá a jìjàgbá tó o. Ogun ti tẹ̀yìn wọ̀ wá lọ́dọ̀ o. Ẹ̀yìnkùlé lógún gbà wọlé o. Ẹ jẹ́ á ṣe the needful. Nínú oṣù tuntun, ọ̀sẹ̀ tuntun, nǹkan tuntun mèremère náà ni ó máa ṣẹlẹ̀ sí wa. Ọ̀rọ̀ tó ń lọ lè tó tẹ̀ wò yìí. Èròǹgbà tí yín lè lórí. Ṣé ẹ rí, mi ò ní kẹ́ ẹ má bú mi, torí mọ̀ pé àwọn ọmọ Ọ̀yọ́ máa ń wo program mi dáadáa. Mi ò ní kẹ́ ẹ má bú mi, but kẹ́ ẹ tó bú mi, ẹ̀yin náà ẹ jókòó kẹ́ ẹ rò. Ẹ jókòó kẹ́ ẹ rò. Ṣé n tó ń lọ lọ́yọ̀ọ́ ìṣó dáa? Kí ló dé tó jẹ́ pé ńgbà tí Ọ̀wọ́adé jọba, ó ní gbogbo eléyìí ń ṣẹlẹ̀? Lẹ́yìn Ọ̀wọ́adé, ó ti tó bí ọba mẹ́ta tí mo rí tán ti fi jẹ káàkiri káàkiri ìlú tá a dẹ̀ gbariwo. Ọba kan wà ní Òkè Ìlá, Àṣọlá Adéníyì. Ọba kan tí mo lọ interview ní 2022, tẹ̀yìn èèyàn, 2021, tẹ̀yìn èèyàn bá rántí. Ohun tí bàbá yẹn ti gbé ṣe nílẹ̀ Yorùbá kì í ṣe kékeré. Ẹ̀ẹ́dẹ̀ lè gbóhùn ẹ̀ àfìgbà táwa ṣẹ̀ṣẹ̀ lọ, ìgbà táwọn press lọ bẹ̀ léraléra, tó ń ṣẹ̀ lọ gbé bàbá yẹn síta, kò pariwo. Gbogbo ìlú ẹ̀ pátá ló liberate. Gbogbo Òkè Ìlà pátá, kódà dé Ìlà fúnra ẹ̀, dé káàkiri káàkiri. Bàbá yẹn ti lọ ń kó àwọn ọmọ tó kàwé, ló ti ń fún wọn l'education fúnra ẹ̀ free of charge. Owó oúnjẹ ọ̀fẹ́, ilé ọ̀fẹ́, school uniform ọ̀fẹ́, school fees ọ̀fẹ́. Wọ́n tún jáde, wọ́n tún lọ higher institution. Bàbá yẹn tún bá wọn gain admission, ó tún sanwó school wọn lọ́fẹ̀ẹ́. And he doesn't shout. Ẹ lè gbóhùn bàbá yẹn ta. A máa ń lo fídíò bàbá yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó ní kọ́ máa bá wa wo BGI TV. A lọ interview wọn ní 2021 gba bàbá tí mò ń sọ rèé. Very gentle, he's a lawyer by profession. Ọba kan rèé. Mo gbọ́ pọ́n ní Ọ̀wọ́adé disgrace wọn gbà tán lọ sáàfin wọn, tán lọ kí wọn. Wọ́n bínú lọ ni. Ntí bàbá yìí gbéṣe nílùú ẹ̀, ẹ̀ lé ìlú ẹ̀ ní kọ́kọ́ ní gbogbo tó jọmọ́ Ọ̀ṣun State, gbogbo tó jọmọ́ Ọ̀ṣun State. Kódà nígbà tá a dé school wọn, ọmọ Yíbò bíi mẹ́ta wà bí ọmọ Haúsá náà wà bẹ́ẹ̀. Tọ́wọ́ sá ti rí i pé eléyìí vulnerable náà máa mú ni. Àìmọye ọmọ tó dẹ̀ mọ̀wé gidi tó wà nínú àwọn ọmọ yẹn. Oúnjẹ ọ̀fẹ́ sẹ́, oúnjẹ ọ̀fẹ́, aṣọ ọ̀fẹ́, school uniform ọ̀fẹ́, títí mọ́ bàtà, títí mọ́ aṣọ táwọn ọmọ yẹn máa wọ̀ lẹ́yìn tó bá kúrò school. Ilé ọ̀fẹ́. In fact, àwọn ọmọ kan tó wá wà tí wọ́n ti jáde school ṣùgbọ́n tán ti ra admission, tó bàbá yẹn tún fi sí hostel ńbẹ̀, tó tún jẹun ọ̀fẹ́ ńbẹ̀. A bá wọn school yẹn. I interview wọn, about 20 or 30 of them. Wọ́n ti ṣetán school o. Kò síbi tán fẹ́ lọ. Wọ́n tún dúró síbẹ̀, wọ́n tún jẹun ọ̀fẹ́ títí tán máa fi ra admission. Bàbá yẹn tún sponsor àwọn tó ti wọ school nínú wọn. At least ìjọ́ tá lọ yẹn, ó dà pé méjì fẹ́ ṣe graduation ní Uni Ìlọrin nígbà tá a lọ yẹn. Méjì máa graduate. Àwọn set tí wọ́n ṣe tán gbà tá a lọ yẹn, most of them ti gain admission Uni Ìlọrin, Ifẹ̀, kọ̀ọ̀kan. Bàbá yìí náà ló bá wọn ṣe admission. Nobody had anything. Àfìgbà tá à ń lọ gbé wọn sáyé, wọn ò torí ẹ̀ pariwo, àwọn èèyàn torí ẹ̀ tẹ̀lé wọn, ló bá lọ lọ jẹ́jẹ́ ẹ̀ ni. Àṣefátàrọ̀ fáwọn ló wọ ara ìjọ táwa lọ tá a débẹ̀. Olóhùn bọ̀ láti Ìbàdàn, òun ló wọ ara ẹ̀dẹ̀, ọba ló wọ ara ẹ̀dẹ̀. Very gentleman, very simple life ló ń lò. Ẹsẹ̀kẹsẹ̀ ló dẹ̀ ti ń gbára tó ti dọ́ba ló ti ń touch life àwọn ọmọ ìlú. Personal ilé tó kọ́ sílùú yẹn, Ó fi ṣe hostel fáwọn ọmọ ìlú. Ilé ẹ̀gbọ́n wọn, wọ́n tún fi ṣe hostel. Family house wọn tọ́jú ogún, wọ́n tún fi ṣe hostel. Ibì kan tán dalẹ̀ sí náà tún ṣe tán tún fi tún ààfin kọ́. Can you imagine? And you will never lè gbọ́ lẹ́nu bàbá yẹn. In fact, òun gan tún káwọn ọmọ school yẹn fúnra ẹ̀, tó jẹ́ teacher tó tún kọ́ wọn school yẹn. Ààfin ẹ̀ láwa yìí ń bíbá tá a ti interview wọn. Ṣé bọ́ba nìyẹn? Ẹ lè gbóhùn ẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ dẹ̀ ló ti ń touch life àwọn ọmọ ìlú. Gbogbo state yẹn as a whole ni wọ́n rí efficacy pé bàbá yẹn jọba. Ẹ lọ sókè ìlàkẹ́ lọ bí wọ́n lè rí bàbá yẹn. Adéníyí Àṣọlá, Ọ̀ràgún ilé Ìlà, Ọ̀ràgún of Òkè Ìlà. Ọlọ́run á yọ́nú sí wa. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá pátá ni mò ń pè. Ogun ti délẹ̀ Yorùbá. Ẹ liaise máwọn olóṣèlú, ẹ lọ bá bàbá wa Tinubu àtàwọn governors káàkiri nílẹ̀ Yorùbá. Ìyà jẹ ọmọ Yorùbá o, ẹ bá wa solution sí. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tí àjọ wo ètò yìí, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ojú tẹ fi wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá, etí náà ò ní di lágbára Ọlọ́run. Láyọ̀.
Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe.